Bó tilẹ̀ jẹ́ wípé ayẹyẹ àti ìṣàfihàn iṣẹ́ rere tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ní ó fi ọjọ́ náà ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni àwọn olóṣèlú ni wọ́n ń fi àsìkò àti ayẹyẹ náà ni wọ́n fi ń fi àjùlọ ni wọ́n fi hàn ara wọn, tó sì jẹ́ pé eléyìí gan-an ló ṣẹlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tí í ṣe ọjọ́ kẹrin nínú oṣù kẹrin ọdún 2026, the 4th of April 2026, níbi ayẹyẹ tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn tí ó ti ń ṣí aṣọ lójú pápákọ̀ òfurufú tó kọ́ fún ìpínlẹ̀ Ògùn. Ẹ rántí wípé lọ́sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá, ní Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ní ó ṣí aṣọ lójú pápákọ̀ òfurufú tó kọ́ sí ìlú ẹ̀, ìyẹn ìlú Ìpẹ̀rù Rẹ́mọ tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn, ìtàn pè ní Gateway International Airport, tó sì jẹ́ pé àwọn èèyàn pàtàkì pàtàkì ní gómìnà náà pè káàkiri Nàìjíríà láti wá bá a ṣí àkànṣe iṣẹ́ tó ṣe náà. Kódà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún rẹ̀ ní àlejò pàtàkì tó pè kó wá bá a ṣí pápákọ̀ òfurufú yìí àti àwọn àkànṣe iṣẹ́ míì tó ṣe káàkiri ìpínlẹ̀ Ògùn. Bá a ṣe rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wá síbẹ̀ náà ní oríṣiríṣi àwọn gómìnà pàápàá káàkiri ilẹ̀ Yorùbá làwọn náà wà ńbẹ̀. Bá a ṣe rí àwọn gómìnà ìpínlẹ̀ Èkó, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Èkìtì àti gómìnà ìpínlẹ̀ Oǹdó ní làwọn gómìnà ìpínlẹ̀ bíi Borno, àwọn bíi gómìnà ìpínlẹ̀ Niger làwọn náà wà níbẹ̀. Kódà ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Godswill Akpabio, òun náà wà níbẹ̀, tó sì jẹ́ pé níṣe ni Dàpọ̀ Abíọ́dún ló lo ayẹyẹ náà láti fi ṣàǹfààní, láti jẹ́ gẹ́gẹ́ bí àǹfààní fún àwọn èèyàn láti rí i pé ó ń ṣiṣẹ́ takuntakun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. Ṣá o, níbi ètò náà, níṣe ló jẹ́ pé àwọn olóṣèlú wọ́n fẹ́ máa fi àjùlọ wọ́n fẹ́ máa fi hàn ara wọn, nítorí pé àwọn méjì tí orúkọ wọn rinlẹ̀ pé wọ́n fẹ́ di gómìnà ìpínlẹ̀ Ògùn ní ọdún tó ń bọ̀, níṣe làwọn olólùfẹ́ wọn ni wọ́n ń gbìyànjú láti fàgbà hanra wọn. Ǹjẹ́ àwọn wo ni? Ọ̀nà ní sẹ́nitọ̀ tó ń ṣojú agbègbè Ògùn West nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Adéọlá Solomon Ọlámilẹ́kan tí gbogbo ayé mọ̀ sí Yáyì, àti ọ̀nàrẹ́bù tó ń ṣojú agbègbè Ìmẹ̀kọ Àfọ̀n nílé ìgbìmọ̀ asòfin kékeré làbújá, Ọ̀nàrẹ́bù Gbóyèga Nasir Isiaka. Àwọn méjèèjì ìní àwọn olólùfẹ́ wọn ìní wọn máa fẹ́ máa figagbága tó fẹ́ máa fi àjùlọ ara wọn níbi ayẹyẹ tí wọ́n ṣe lọ́jọ́ Sátidé. Níṣe ni òǹkálukú àwọn olólùfẹ́ wọn ni wọ́n lẹ àwòrán àti pósítà wọn káàkiri gbogbo ibi tó ti ń ṣe ayẹyẹ náà, tó sì jẹ́ pé báwọn olólùfẹ́ wọn bá ṣe ń pariwo orúkọ wọn ìní àwọn kejì náà máa pariwo orúkọ ẹni tí wọ́n fẹ́, èyí tó jẹ́ kí ọ̀pọ̀ èèyàn wá mọ̀ báyìí pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé àárín Gbóyèga Nasir Isiaka tí gbogbo èèyàn mọ̀ sí GNI àti Sẹ́nitọ̀ Yayi ò ní tíkẹ́ẹ̀tì ẹni tí ó di gómìnà ìpínlẹ̀ Ògùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní yóò wà.